Kàṣíláàtì, Kàṣíláàtì, Kàṣíláàtì.
Bàbá.
Gbowó ìjáde, gbowó ìjáde, tí bá ìrówó ààrẹ ara mi ó lọ. Kàṣíláàtì.
God, God.
Training tí bàbá Sùwé fún mi kọjá pé iṣẹ́ fíìmù nìkan, torí wọ́n fún mi láyè láti máa sunú ilé wọn, máa jẹ oúnjẹ wọn. He is like a father. Wọ́n já mi sí pé ó ṣe máa ṣe ọ̀rọ̀ pé ayé lélẹ̀, ó ṣe máa ṣe pẹ̀lú ọ̀rọ̀ obìnrin rẹ̀, àwọn ìgbésẹ̀ táwọn gbére tó jẹ́ mistake, àwọn ò fẹ́ kí wọn náà tún gbé. Nígbà tí èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́ gbé ẹsẹ̀ nídìí iṣẹ́ tíátà, tẹ́sẹ̀ mi ò tiẹ̀ tí múlẹ̀, wọ́n dì mí lọ́wọ́ mú. Ẹ kí ló dé tèmi ò wá ní wá dúró síbẹ̀ fún wọn gbà táwọn wá ń gbé ẹsẹ̀ tó kọ́yìn nídìí iṣẹ́ àti inú ayé tiwọn? Mo ṣe dé stage kan, wọ́n bú sẹ́kún nígbà tí mo tán lọ sí Amẹ́ríkà, tí mo wá travel lọ sí Amẹ́ríkà lọ bá wọn, tí mo wá gbé ìgbẹ́ wọn, tí mo wá lọ dànù pọ̀ ìbú sẹ́kún yẹn, mo lọ tún lọ ń dàgbé àwọn nù.
Ńgbà tí àwọn Yomi Fábíyì tẹ̀rí, ńgbà tó dé ọ̀dọ̀ mi, ó mọ eré, ó mọ nǹkan tó pè ní eré àti àtà.
Ẹ wọ́n ní báyìí ṣe ń lọ òun là ń tọ̀ sinimá láyé ìgbà yẹn, when the likes of the late legend Hubert Ogunde, owó tó fi ń ya fíìmù gbà yẹn, which is celluloid, manual aspect of cinema movie. Ẹ bá wò ó, owó yẹn pọ̀, quality fíìmù yẹn dẹ̀ wà, ó ń retain picture. Ẹ bá wo àwọn fíìmù tó ṣe ń gbà yẹn, tó bá process ẹ̀ tó lọ for lab nsìn, you see the picture clarity máa ń bẹ̀. But there is of course improvement now. Àwọn ìjọba tí wọ́n ti wá understand ariwo tá à ń pa ń gbà yẹn when we were saying save Nigeria movie industry. Ẹ lè fún foreign movies ní ààyè mọ́ ju local movies lọ, torí wọn lè sọ, kò sí bóyá fẹ́ sọ òyìnbó, kó fẹ́ sọ ìtàn Ọya, kó fẹ́ sọ ìtàn Ṣódẹkẹ́, Ṣàngó.
Ṣàngó.
Àwọn òde lè sọ story Spider-Man bíi tiwọn.
Fíìmù lẹ tún ṣe?
Ah, fíìmù pọ̀, Ọkọ Ìyábọ̀.
Ọkọ Ìyábọ̀.
That was a film tí mo ṣe nígbà tí ọ̀rọ̀ wàhálà táwọn fa wàhálà Bàbá Ìjẹ̀ṣà.
Ẹ bá a dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ tèmi ni Yomi Fábíyì, àwọn tí àpèjẹ́ ń jẹ́ Ọ̀tá ò bá Yọ̀mí, Ọlọ́run ọba ni ò jẹ́, Lukman Fábíyì.
Oríkì yín lọ̀tá ò bá yọ̀ yín ní àbí wọn?
Orúkọ gangan ni. Inú ẹ̀ lọ ti yọ Yọ̀mí.
Ooo, ọ̀tá ò bá yọ̀ mí ni ò jẹ́.
Ọlọ́run ọba Nǹkan tó ta ṣe pọ̀ nìyẹn. Wọ́n Ọlọ́run gbé mi borí wọn.
Lukman. All right.
Salamu alaikum.
Aleykum assalam wa rahmatulahi wa. Ẹ fún wa ní fatia.
Mi ò gbọ́. Àti kékeré ni, àti kókó ni àwọn òbí mi ti darapọ̀ mọ́ Christianity. But ṣe mọ̀ the lineage Islam náà ṣe ní so.
Iṣẹ́ tíátà, film generally, ẹ jẹ́ ká mọ̀ báwo lẹ ṣe bẹ̀rẹ̀.
Lákọ̀ọ́kọ́ náà, tó bá tiẹ̀ sọ pé máa ṣiṣẹ́ tíátà, fún àwọn tó mọ̀ mí dáadáa bíi tí a ti ń dàgbà bọ̀ láti kékeré, kò sẹ́ni tó máa sọ pé òun ò rí lè níran pé máa padà níṣẹ́ ṣiṣẹ́ tíátà débi pé máa lókìkí. Àmọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń ṣe káàkiri ládùúgbò, máa lọ, ó tiẹ̀ ní ẹ̀gbọ́n kan tó máa mú wa lọ, á ní ká wọṣọ bíi bèbí, ká lọ entertain àwọn èèyàn ní party. Tèmi náà bá dá jókòó síbì kan, màá máa sọ̀rọ̀, màá máa pa àwọn ẹlẹ́rìn fótó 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 fótó. Àmọ́ wá ní ìyá kan ní street kẹta, Sanusi Street ló ń pè é, torí Awóṣẹ́yìn Street lèmi gbé, Adébíyí wà Sanusi Street. Máa ń lọ Ní Ṣómólú.
Àdúgbò wo nìyẹn? Ṣómólú.
Nílùú Èkó. So tí má ti lọ, bá jókòó síbẹ̀, tó bá ti dọwọ́ alẹ́, tí àyìn bá ti tó ń jẹ, màá máa pa àwọn customers lẹ́rìn, kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ ládùúgbò àbí kí n sọ nǹkan béèyàn kan ṣe ń lọ pé ẹ̀wọ́ eléyìí tó ṣe ń ṣe kinní kan. Ọ̀rọ̀ yẹn ṣáà di pé wọ́n rí pé mi kì í fi kan Ẹ̀hẹ́n, pé so ìgbà tó wá yá, ebi ò mọ̀, tí n bá ti ṣe, ìyá yẹn kọ́ fún mi lóúnjẹ, tí n bá ti fi sára, màá lọ sùn, màá lọ lé, màá lọ sùn.
Pè kan.
Tó bá tún lọ, ìyá yẹn kọ́ pè mí jọ́ kan pé, "Ah, wá, òun ò lè parọ́ bí mo ṣe máa ń jókòó ti òun yẹn, tí máa ń jókòó síbi ọ̀dọ̀ òun yẹn, ó máa ń jẹ́ káwọn èèyàn wá fẹ́ máa ra oúnjẹ, pé ọ̀pọ̀lọpọ̀ tó máa ń jókòó jẹun yẹn torí kọ́ lè máa gbọ́rọ̀ ẹnu mi ni." Pé so òun wá wò ó pé ṣé mi rò pé ṣé tíátà ni Ọlọ́run yàn mí pé kí n lọ ṣe, kí n máa ṣe jẹun.
Ok, tó encourage.
Ẹ tó kọ́ gbà mí níyànjú.
Ok, ìyá onírẹsì.
Ẹ yọdún rẹ̀ sì ní Ṣàánúsí.
Ní Ṣànúsí.
Ẹ Ṣàánúsí. So ìyá yẹn ló wá ní tó bá jẹ́ pé mo ní ìdí owó mọ́tò, mo ṣetán láti fún mi.
Eh?
Mi ò mọ bí máa ṣe rí wọn, mi ò rí star kankan rí nílé ayé mi pé ṣáwọn mi ò pé ṣé wọ́n máa lè rẹ́yàn báyọ̀ sọ̀rọ̀, ṣé wọ́n máa lè bá rò èmi sọ̀rọ̀. Wá ní òun mọ̀ pọ́n wà ní Èbúté Mẹ́ta yẹn ni mo wá fi gbéra lọ. Nígbà yẹn kẹ̀dẹ̀ rí, àwọn méjì ló wà lọ́kàn mi, Alhaji Taiwo Hassan Ogogo àti Alhaji Babátúndé Omídínà, kọ́lọ́n bá mi fi ọ̀run kẹ́ wọn. So Ìyẹn Bàbá Sùwé.
Ìyẹn Bàbá Sùwé.
So nígbà tí mo wá lọ, mo wá rí nígbà tí wọ́n kọ́ ń gbìyànjú àti bá Alhaji Taiwo Hassan Ògo sọ̀rọ̀, wọn ò fẹ́ fún mi, wọn ò fún mi ní audience tààrà. Bá tún lọ sọ́dọ̀ Bàbá Sùwé, ṣáà débẹ̀, mo ṣe dé ọ̀dọ̀ wọn náà àti wọn àríkọ́ ọ̀rọ̀ yẹn ò lọ dédé. Mo ọgbọ́n òun mo lè dáná o. Mo ṣe a fẹ́ ṣe nǹkan ládùúgbò, jẹ́ nǹkan tí n bá kọ́ bí lẹ́tà kan, fẹ́ ṣe nǹkan ládùúgbò, wọ́n á ṣàfẹ́rẹ́ ẹni tí ó fẹ́ ṣe nǹkan. And from there, máa wọlé sí wọn ní ara, nítorí mi ò mọ mo ṣe fẹ́ dúró síwájú wọn sọ pé mo fẹ́ di star àbí kí ni mo fẹ́ sọ pé mo fẹ́ ṣe. So ẹ mọ̀, ìrú dẹ̀ máa ń bè mí àti jó, torí pé mo yọ̀ dídí ẹ̀. Then Deeper Life ni mo tún lọ dàgbà, àkí ń lùlù. So wọ́n ṣé gbogbo àwọn ìdojúkọ ìkọ́lé lè báwo mo fẹ́ ṣàlàyé fún wọn, wọ́n bá lọ test mi kọ́bọ̀ tí wọ́n mi kì í ṣiṣẹ́ yìí, wọ́n ní mo lọ́nà, wọ́n ní mo lọ́jọ́ láǹdì ẹ̀. Kò sí mo fẹ́ ṣàlàyé fún wọn pé mo fẹ́ dàbí yín, torí mo ṣe ń rí wọn lásán, ó dàbí pé mo rí àǹjọ̀nú. Torí gbà yẹn, mi ò máa ń bìlì pé àwọn tó ń ṣiṣẹ́ tíátà, àwọn ọ̀rọ̀ àwọn yẹn pé wọn kì í jẹun, wọn kì í yàgbẹ́. So mi ò rò pé èèyàn lásán ni wọ́n. So, àti sọ mind mi, Ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù máa bàyàn ni. Nígbà yẹn.
Ẹ torí kò ṣàyè social media. So bọ́lá ń ṣe wá bá mi ṣe nìyẹn, bàbá ṣe fún mi ní audience nìyẹn. Wọ́n ṣe fún mi ní audience, kò ní ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ náà, mo para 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 para. Wọ́n ṣe fún mi ní audience, àwọn ti mọ nǹkan tí mo fẹ́ máa ṣiṣẹ́ tíátà, mo fẹ́ máa tẹ̀lé Bàbá Sùwé. Ok, ẹ lọ sọ fún wọn lé pé mo ti gbà ẹ́ sọ́dọ̀, tó a máa tẹ̀lé mi bíi PA mi, tó wàá lè máa fi rí àǹfààní àti tètè wọnú iṣẹ́ yìí dáadáa. Wọ́n ṣe ní lọ ní lọ lébo. Mi ò understand. Lọ sọ fún wọn lé, èmi mi mọ àdúgbò mi tó ti wá. Ẹ lọ sọ fún wọn. Ah, ẹ sà, ibi tá à ń lọ yẹn, tí n bá tẹ̀lé yín sìn, á tó gbà wo tí n bá mo tún padà sílé. Àwọn ìta àwọn kan ń lọ yìí lásán lè tó bí ọjọ́ bíi 4 àbí 5. Àmọ́ ní ẹ kò sí wàhálà. Ah!
Láì dágbére.
Tọ́ bá wá ẹ ń kọ́ mọ ní ẹ sì sà, ẹ sà, ẹ fi wálẹ̀. Tọ́ bá wọ́n ṣàmà padà yìí rí mi. Tọ́ bá béèrè pé ńbo ni mo lọ, màá ní mo sọ́ra mi nù kí lè ríra mi yé. Bàbá ṣe tẹnu bàdúrà ìjọ náà lọ́rùn yẹn pé ah, ẹ rí pọ́nmọ yìí ní ó ní ìpinnu, ó wà determined. Wọ́n fẹ́ ṣàdúrà fún mi wẹ́, kò sí wàhálà, àwọn ò gbọ́dọ̀ discourage ẹ. Àwọn mọ̀ pé mi ò ṣáà lè, àwọn ò lè jí mi gbé, mi ò dẹ̀ lè sọnù. Ẹ èmi mo ti mọ ilé tí mo ti wá. Mo ṣe bẹ̀ wọ́n ní kí n máa ṣáà lọ sọ fún wọn lé kí n má worry pé àwọn ò ní change mind àwọn. So bọ́lọ̀ ń ṣe mo ṣe bẹ̀rẹ̀ mo dábàá bá sọ bẹ́ẹ̀, mo ti mọ nǹkan tó ń pè ní ṣe fíìmù, mi ò ná ìdí à ń pa ẹ̀ rárá.
Nígbà tí àwọn Yomi Fábíyì tẹ̀rí, nígbà tó dé ọ̀dọ̀ mi, kò tí ì mọ eré rárá tàbí tó fi gbà. Àmọ́ nígbà tó dé ọ̀dọ̀ mi, ó mọ eré, ó mọ nǹkan tó pè ní eré.
Bí ọba ṣe bá bọ́lẹ̀ ń bí báyìí, gbogbo bẹ́ẹ̀ máa dàrú ni. Tóògùn náà bá dé bí gbogbo bẹ́ẹ̀. So àwọn méjì yẹn dàbí gold. Gold yẹn náà dẹ̀ lọ́ sì máa lọ́ máa jẹ́ títí ayérayé, tó máa fi dàgbà, tó máa fi dògbò. Bàbá ṣe tó ti lọ náà, gold náà ṣe ni.
Of course.
So Mo kàn níran pé bí mo ṣe rí àyè lọ́dọ̀ òwe yẹn tí bàbá ṣe ti gbà mí yẹn, jẹ́ máa bá lọ.
of course.
And luckily, ibi tọ́kàn yẹn dẹ̀ ti lọ ni, àwọn méjì náà ló padà tún di ọ̀gá mi gbẹ̀ngbẹ̀ng, àti Alhaji Yinka Quadri. Torí Yinka Quadri náà, mo like wọn, but nítorí role tó máa ń ṣe nu fíìmù, mo ti rò pé bóyá àwọn máa burú. Ó ti yẹn ẹ mọ̀.
Kúrá.
Impression ọmọdé. Ó ti yẹn, ìgbà tí èèyàn ṣẹ̀ wá súnmọ́ wọn, mo ti wá ṣẹ̀ wá rí pé ah,
Aṣọ act ni.
So ìfẹ́ yẹn ṣẹ̀ wá tí wá pọ̀ sí i. Mo ṣe wá kó àwọn mẹ́ta yẹn gẹ́gẹ́ bí ọ̀gá mi. So mo make sure pa bí àwọn mẹ́ta yẹn ni mo ti kẹ́ẹ̀kọ́ yẹn.
Bàbá Sùwé, Ògògó But Bàbá Sùwé gangan la lè pè ní.
àti Alhaji Yinka Quadri. Láti bẹ̀rẹ̀ ọ̀gá lọ̀gá mi. Ẹ mọ̀ pé training tí Bàbá Sùwé fún mi kọjá pé iṣẹ́ fíìmù nìkan. Torí wọ́n fún mi láyè láti máa sunú ilé wọn, máa jẹ oúnjẹ wọn. Ìbáwọn ló lọ ń ṣiṣẹ́.
Ṣé Mọ́ládùn ṣì wà ń gbà yẹn?
Ah, ah. Àwọn kan ló máa tún fún wa, ló máa sáàbù oúnjẹ, ó lè tọ́ bọ ṣàṣùwọ̀n. So bí ìgbà tó jẹ́ pé wọ́n ṣe mí bí ọmọ ni, torí at a point, àwọn ọmọ wọn gan látòrí Ṣọlá, wọ́n fà wọ́n lé mi lọ́wọ́ pé yá bá máa bẹ̀rẹ̀ sí kọ́ wọn ní ìwé, báwọn bẹ̀rẹ̀ sí kọ́ wọn lẹ́kọ̀ọ́, ìmọ̀ tí wọ́n bá ní máa transfer sí wọn. Tó bá fẹ́ travel, èmi ló máa kó pálí wọn fún kí n lọ tò ní Walter Carrington ní Victoria Island. So he is like a father. So nínú ẹ̀, ìbáwí wà nínú ẹ̀, correction wà nínú ẹ̀, Encouragement wà nínú ẹ̀, àmọ̀ràn wà, nítorí àwọn nǹkan mi wà tó ní ṣe pẹ̀lú ìrìn àjò ayé tí ò ní ṣe pẹ̀lú fíìmù, tí wọ́n já mi sí pé bó ṣe máa ṣe ọ̀rọ̀ pé ayé lélẹ̀, bó ṣe máa ṣe pẹ̀lú ọ̀rọ̀ obìnrin rẹ̀, àwọn ìgbésẹ̀ táwọn gbére tó jẹ́ mistake, àwọn ò fẹ́ kí wọn náà tún gbé. So ìfẹ́ yẹn pọ̀ láàrin wa àti ìmọ̀. Ẹ mọ̀ ẹni tó tún fún yàn láàyè, ó yá, wo business mi, bẹ̀rẹ̀ sí mójútó business.
Yẹn Bàbá Sùwé.
Tó bá mi dúró ti business mi, ó ní ìmọ̀ láti ṣètò business. Ṣégbà tí èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́ gbé ẹsẹ̀ nídìí iṣẹ́ tíátà, tẹ́sẹ̀ mi ò tiẹ̀ tí múlẹ̀, tán dì mí lọ́wọ́ mú ẹ, kí ló dé tèmi ò wá ní wá dúró síbẹ̀ fún wọn gbà táwọn wá ń gbé ẹsẹ̀ tó kọ́yìn nídìí iṣẹ́ àti inú ayé tiwọn? So mo ní láti pay back. Ègún ni fún ẹni tí wọ́n ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún, tó wá dijọ́ tẹ́ni yẹn ní ìdẹ̀ tí ò lè wá rántí ìjọ kan ìjọ kan tí ó jẹ́ pé kò sí òbí tó bí mi ń bẹ̀, ẹni ló dúró ń dúró bí.
Yẹn Bàbá Sùwé.
So mo ní láti pay back. Mo ṣe dé stage kan, wọ́n bú sẹ́kún nígbà tí mo tán lọ sí Amẹ́ríkà, tí mo wá travel lọ sí Amẹ́ríkà lọ bá wọn, tí mo wá gbé ìgbẹ́ wọn, tí mo wá lọ dànù pọ̀ ìbú sẹ́kún yẹn. Mo lọ tún lọ ń dàgbé àwọn ọ̀nà mi sọ pé nítorí mo ti lórúkọ, mo ti lọ, mo ní ẹ́ nítorí kí ni ẹ̀tọ́ mi ni láti ṣe.
That's Baba Suwe. Respect.
Ẹ yẹ sọ fún àwọn ẹ̀kọ́, stay safe.
Stay safe.
Yes sir.
Stay safe.
Ẹ̀yin nìkan kọ́ lẹ train under Bàbá Sùwé náà?
Bẹ́ẹ̀.
Ṣe lè dárúkọ bíi mélòó kan fún mi?
Bàbá wa Yomi King Ọ̀pẹ̀bẹ́.
Ọ̀pẹ̀bẹ́.
I know Mr. Latin. He passed through Baba Suwe. Pa Kasumu tó ń jẹ́ Kasumu yẹn. Baba Dọ̀gọ̀, Baba Suwe ló sọ wọ́n ní Baba Dọ̀gọ̀. I want to believe àwọn tó rú Madam Ṣajẹ, Ṣajẹ tí Madam Ṣajẹ ń jẹ́ yẹn. According to history, Baba Suwe ló jẹ́ kó máa jẹ́ Ṣajẹ yẹn. Suwe tó jẹ́ padà tó jẹ́ ìyàwó wọn náà pass through him. A whole lot.
Ẹ tún fẹ́ jọra náà.
Ẹ̀ à ẹni tí wọ́n bá pẹ́ lára ọṣẹ Nítorí máa ń ṣe bí wọn náà gbà mí.
Ó máa ń dọ̀ṣẹ́ ni. Ọmọ ẹ ṣì kan fún ẹja rẹ̀ ń sìn.
Kújọ gbọ́, máa kó ẹ má kí bọ́ bọ́ bá.
Ah, ah, no, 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 no. Ah, wow.
Kàṣíláàtì, Kàṣíláàtì, Kàṣíláàtì.
Bàbá.
Gbowó ìjáde, gbowó ìjáde, tí bá ìrówó ààrẹ ara mi ó lọ. Kàṣíláàtì.
God, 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 God. Ah, may his soul continue to rest in peace.
Amen. Àwọn rántí àwọn fíìmù yẹn, Ìyá Ọkọ Bournvita, gbogbo ẹ̀, àpọ́nbípo rẹ̀, oríṣiríṣi àwọn fíìmù yẹn pọ̀ lóríṣiríṣi nígbà yẹn, early stages. Mo kàn notice pé tí wọ́n bá ti ṣe nǹkan lọ, èmi ń wò pé kí ni àwọn ṣe, kí lèmi lè fi contribute, kí n máa note nǹkan tó ṣe. Ṣùgbọ́n tó bá ti ṣe dé àwọn ibì kan, wọ́n á pè mí pé ẹ̀kọ́ wo lórí kọ́, tó ní ìbéèrè tó fẹ́ béèrè. A ṣe ń lọ yẹn, èmi ń note pé kí ni wọ́n ń kọ, kí ni wọ́n ń ṣe, bó ti jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́rìn ń pa mí kúrà. Mo máa notice pé bọ́yá wà lórí set, wọ́n wò mí, ṣé mò ń kọ bí ara sí àbí wọ́n á ṣeré pa. But wọ́n á realize pé mò ń kọ bí ara sí. Tó bá rí pé mò ń kọ bí ara sí, mò ń kọ̀ nǹkan lẹ̀, instead kan béèrè pé kí làwọn ṣe táwọn ò ṣe dáadáa. Wíwà yẹn lèmi ti ń note lẹ̀ pé kí ló sọ, torí kò sí bí wọ́n ṣe lè gbọ́n tó, o lè rí pàkọ́ ẹ̀. So wọ́n rí ní pé wọ́n ló ń tẹ̀lé àwọn pàkọ́lẹ̀. Èmi àwọn wá tí wọ́n ń kéta nípa kí ni ìmọ̀ tèmi mọ̀, because àwọn fẹ́ kí n understand iṣẹ́ yẹn. In his mind, I have a future in the job. Àwọn fẹ́ jẹ́ kí n ní idea. So èmi ń lé kí ni n táwọn máa ṣe, wọ́n máa tún ṣe dáadáa sí. Àwọn lé kí ni tèmi máa mọ̀, tèmi náà máa fi gòkè.
Ìgbà wo lẹ́yìn fúnra yín wá dá ṣe fíìmù tiyín?
And my first movie was in 2005. That's with Omi Adágún. Ẹni tó bá rántí gbà yẹn was 2004, 2005.
Omi Adágún.
Omi Adágún was my first movie.
Are you still with Baba Suwe then?
No, ah, mo ti ṣe tán.
Okay. Yíyá ogan lẹ dé ọ̀dọ̀ wọn náà?
That was 2001.
Lẹ́yìn Omi Adágún kọ́?
Mo ṣe Pàjáwìrì. Lẹ́yìn Pàjáwìrì, wọ́n á ṣe Mo Fẹ́.
Kí lẹ sọ́nu Mo Fẹ́ yẹn?
Fẹ́, it's about a single father. That is Alhaji Taiwo Hassan Ogogo, òun ni bàbá wa. So ó dẹ̀ gbé wálẹ̀, màmá wa gbé wálẹ̀, that is Yetunde Wunmi, ó bọ́kùnrin mi lọ. And then our father was ibi tó ti ń gbèjà ya wa. So ibẹ̀ ni wọ́n ti lọ kàgbákò. Ìyá wa ló ń gbèjà kán má ṣe ìyá wa léṣe, kán má la nǹkan mọ́ ìyá wa lórí.
Ẹni tó fà tó ti larí mọ́lẹ̀ tó kú. Ìyàwó adé wò pé òun ò lè máa bá ládùn òṣè fi ìyá bàbá lẹ̀, and then we had to begin to suffer àwọn ọmọ sọmọ lọ bàbá nu prison. Then my sister tó jábúrò mi, wọ́n mú sister mi, wọ́n fi lọ ṣe rituals, and inú prison bàbá mi wá yẹn, gẹ́gẹ́ bí abiyamọ ló ti níran pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ sọ́mọ òun. So gbà tí bàbá mi máa fi jáde, torí mi lè lọ sọ fún inú prison pé So ọlọ́mọ méjì dẹ ọmọ kan.
nǹkan báyìí ṣẹlẹ̀.
And before oore tí bàbá mi ti wá ṣe sẹ́yìn, tó ti ṣe fún Bukky Wright pẹ̀lú Antar Láníyan, tó padà wá, ló fi padà wá fúnà, and then we became happily after ever after. So That's Mo Fẹ́.
That is Mo Fẹ́. Lẹ́yìn Mo Fẹ́ yẹn ńkọ́?
Then Ọ̀nà Àbáyọ.
Lẹ́yìn yẹn ńkọ́?
Ọ̀nà Àbáyọ, mo wá ṣe film Father Moses. That's my first cinema movie. That was in 2013. That's with Desmond Elliott, Inedo, and the rest of others there. So then after Father Moses, I did Metomi. Kò tí ì end gan. By the special grace of God, tí Ọlọ́run bá fún mi ṣe, because the first cinema movie tí mo ní mo ṣe 2013, there were so many stumbling blocks and stuff like that, so we couldn't move. So let's assume that my first cinema movie tí máa padà wá ṣe, tí máa wọ cinema, will be the continuation But it's a different, it can stand and it's as a different story.
of Metomi. Now, Yomi Fabiyi, education in acting, education in everything we are doing, kí lẹ kọ́kọ́ rí sáàrin yẹn náà?
So everything we do is education. Whether bóyá òun kọ́ṣẹ́ farming ni, whether òun tẹ̀lé yàn gbé kámẹ́rà ni, whether òun tẹ̀lé cobbler ni, whether òun tẹ̀lé onífíìmù ni, whether òun lọ university ni, education is education because ìmọ̀ ni. N tí èmi kọ́ rí tí àwọn èèyàn máa ń hámà jù, òun ni maximum education. That is, do you have a degree? Do you have a PhD? Do you have a master's? Are you a professor in stuff? But kó tó lè dé ogun bẹ̀yẹn, ibìkan náà ló máa ti ní foundation yẹn kọ́, which is the basic aspect of education, which is the primary and the secondary. So ó máa ń dà téèyàn bá ní education yẹn, and ó máa tún dùn. Òun ló yẹ pé as a teenager, èèyàn gbọ́dọ̀ mọ nǹkan tí ó fẹ́ fi early stage of life ẹ̀ fi ṣe. Ó sì lè marry education láti lọ máa ka ìwé, western education, kó dẹ̀ tún máa kọ́ iṣẹ́ àbí kó máa ṣe film, because there is no born actor anywhere. O máa, you will learn on the job. O lè ní oríṣiríṣi àwọn nǹkan àpẹẹrẹ latent tó máa show pé ẹni tó bá ṣe fíìmù wa fine dáadáa, ó máa good, ó ní baritone voice, ó ga, ó sì gbọ́lẹ̀. But the kókó of the matter is, education méjì yẹn sì lè lọ at the early stage as a young person tó ti gbé ọkọ̀ sáyà, so that a lè gbé á fún ẹ láyè láti push ẹ̀bùn kẹ́ẹ̀bùn tó o bá ní, wọ́n ti fún ẹ látọ̀run, á jẹ́ kó lè fine tune ẹ̀, kó dẹ̀ position ẹ̀ well, so that wàá lè monetize ẹ̀ the right way, and as well wàá lè fi lè lẹ́nu ọ̀rọ̀ and express yourself confidently.
Ọmọ iṣẹ́ ti gbọ́ nípa orin tí ó wà ń gbòòrò nísìn. Àfi ni mí kò dìgbà tí n bá ṣe ń júwe ara mi, ẹ̀yin tèmi náà ti dá mi mọ̀. Mọ̀súrù Jàyégbèmí lórúkọ mi o. Orin tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀ ní orin Àlàní Nightingale. Òun ni gbogbo ayé dẹ̀ ń jó sínsìn o, tó ń sọ̀dí wùkẹ́ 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 sí. Ẹ ń béèrè pé bọ́lẹ̀ ti fẹ́ rí kó lè ẹ lọ sórí YouTube Àlàní Nightingale, kẹ lọ wò ó ń bẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ẹ máa máa gbádùn ẹ̀ ní. Gbogbo oríṣiríṣi orin wọn òun ló wà ń bẹ̀. Àlàní Nightingale, ẹ wò, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Bẹ́ẹ̀ bá tí ì gborin ẹ̀, ẹ̀ ń tanra ẹ̀ jẹ ni. Ẹ subscribe sórí YouTube Àlàní Nightingale, Instagram, Facebook, ẹ like, ẹ comment. Àlàní Nightingale, orin wọn ló wà ń gbòòrò nísìnyí o. Ẹ máa bá wa gbọ́ o.
Nínú gbogbo entertainment hub, iṣẹ́ movie yàtọ̀. Òun lè ṣe máa ní pé tó máa ń sọ pé movie star, movie star, gbogbo stars tó kù, wọ́n máa ní, "I'm not a movie star." Àwọn yẹn ni stars, torí pé iṣẹ́ tá à ń ṣe, wọ́n lè mímí lè má rí wa sójú for 10 years, because our medium is to be in a place, shoot a movie, and then they push it out. But olórin tó bá kọrin wọn, wọ́n sì fẹ́ engage àwọn èèyàn physically, wọ́n á lọ ṣe show, wọ́n á ṣe tour. Àwọn ò lè máa ṣe tour torí kò ń ṣe theatre, kò ń ṣe stage performance. But àwa là ń sọ day to day ohun táwọn èèyàn ń ṣe nulẹ̀ wọn.
Ẹ̀ ń dáná oúnjẹ ni, ò ń ṣe mẹkáníìkì ni, báwo ni mẹkáníìkì ṣe máa ń ronú? Gbogbo ìwà oníkálukú la fi ń act, táwọn èèyàn ń ríra wọn bẹ̀, táwọn bá pé ẹ́ mo ṣe máa ń ṣe ń bi iṣẹ́ ayé ń ṣe rè, bí Nàìjíríà ṣe rí lélẹ̀, iṣẹ́ fíìmù nìkan lè fi rí. And that is why the government needs to do more. Ìyàtọ̀ ti wà. There is Netflix Nigeria, there is our Prime Video náà ti wà. They are now investing in local content, and then the cinemas are now accepting more Nigerian movies because kò wá ń ṣe home video mọ́. People wọ́n ti wá mọ standard. Wọ́n ti peg ẹ pé tó bá fẹ́ ya film, this is the standard you must follow. Tó bá dẹ̀ ti ní wherewithal and then you are able to shoot the cinema standard, wọ́n máa gbà á. Kò sí ní the connection mọ́, kò ní ìdípa wà láwà ń bẹ̀, àwọn là ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìbẹ̀rẹ̀ yẹn kọ́kọ́ le, àwọn kan lọ́dún òǹdó pé ẹ má gbẹ́lé, ẹ má gbélé, àwa irú àwọn nìkan ní kẹ́ má gbà. Àwọn náà àwọn kan sì ń lò náà báyìí díẹ̀ díẹ̀, but kò wọ́pọ̀. So ìyàtọ̀ ti ń wà.
Ó ti ń wà dáadáa.
And then people are now going to cinemas. Tourism ti wá ń pọ̀. Kò ń ṣe by Lagos State alone nìkan.
So, okay, now Yomi Fabiyi, Mẹ̀tọ́ Mi yẹn, lẹ́yìn Mẹ̀tọ́ Mi yẹn, fíìmù wo lẹ tún ṣe?
Ah, fíìmù pọ̀. Mo ṣe Sadat. Mo ṣe Awòṣàkùn. Mo ṣe Your Wife Is My Slut. Mo ṣe Slut.
Your Wife Is My
Mo ṣe Classroom Love. Mo ṣe Agbèsórísun.
Classroom Love.
Mo ṣe Ọkọ Ìyábọ̀.
Ẹhẹ́n, ibi tí mo ewo lọ́kọ̀ Ìyábọ̀. Ọkọ Ìyábọ̀.
That was a film tí mo ṣe nígbà tí ọ̀rọ̀ wàhálà táwọn fa wàhálà Bàbá Ìjẹ̀ṣà nígbà yẹn, and it's quite unfortunate pé ẹ mọ̀ pé ọwọ́ ló ń ṣe àjùjó. Gbogbo nǹkan, gbogbo orin lòwe. Story tí mò ń ṣe is a different storyline. Àmọ́ nítorí pé ẹni tajọ́ ń fa ọ̀rọ̀ ńgbà yẹn, me being an activist and fighting for human rights, torí pé àwọn ará bí wọn ò mọ ohun tí mò ń ṣe, gbogbo èrò ọkàn wọn ní pé torójó ní fíìmù ní ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn. Ìdí tí mo ṣe ń dìde, tí mo ṣe ní kí wọ́n wá fi ẹ̀tọ́ ẹ̀dùn nìyẹn. Meanwhile, èmi mọ̀ lọ́kàn ara mi pé gbogbo ń tẹ́ tó lẹ̀, ẹ set up ni. And then ẹ bá tún wá set èèyàn up, tẹ fẹ́ wò pé ẹ fẹ́ lu awọ́ agbára àbọ̀wọ́ obìnrin láti fi ìyà jẹyàn, ẹ dẹ̀ fẹ́ lọ́wọ́ òfin nítorí pé ẹ ti ṣàwọn àlùmúlùmálà kan, ẹ fẹ́ jẹ́ kó look real, ẹnìyẹn dẹ̀ ti kó sí páńpẹ́ kan lápá àbí kan. Ká tó lè mú tọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ fún ẹni yẹn ní n tó ń pè ní fundamental right of fair hearing and fair trial. Tẹ bá fẹnu kọ̀dájọ́ nìkan lórí social media àbí public opinion, tẹ́ ẹ follow rule of law, ó ṣeé ṣe ká ló máa fìyà jẹ aláìṣẹ̀. Nígbà tí mo dẹ̀ sọ gbogbo yẹn, àná àwọn nǹkan tí mo tún sọ lọ ní pé mi ò tí ì understand, ṣé tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ yẹn jẹ́ ọmọ kékeré, ṣé ohun tẹ́ ń sọ fún mi pé ó bójúmu lábẹ́ òfin lórílẹ̀‐èdè Lagos State àti Nàìjíríà kí èèyàn kan lúgọ síbì kan, kó fi kámẹ́rà ábì kan? Kò ń ṣe pé bóyá kámẹ́rà yẹn wà ń bẹ̀ tẹ́lẹ̀, o rò pé mo fẹ́ wo bó ṣe fẹ́ ti ọwọ́ bọ ọmọ yìí ní ojú ara, mo fẹ́ wo bó ṣe fẹ́ ṣe, wá lọ record, o fẹ́ record ẹ̀. Gbogbo lábẹ́ òfin is child pornography. No matter the intent, kò síbi tó ti ń ṣe investigation rẹ̀ ní gbogbo àgbáyé tó máa ní ọmọ tí ò tí ì tójú bọ́ kó gbé ara ẹ̀ sílẹ̀ physically, kó tún la ewu kọjá nítorí ẹ fẹ́ mọ̀ bóyá ó ti La ewu kọjá rí.
ó ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀.
Ẹranko gan ò ní ṣerú ẹ̀. Mo ní tó bá jẹ́ pé lóòótọ́ o tiẹ̀ fẹ́, o fẹ́ gbá risk yẹn pé mo kọ̀ pé kọ́ fọlọ́pàá mímì náà kí lọ́ọ́ jẹ ẹ̀ṣẹ̀ mi o, àmọ́ máa fi ọmọ kékeré dẹ́ n tó bá lẹ́ni yẹn ti ṣe rí náà ló máa fi dẹ́. Tó bá jẹ́ pé olọ́mọ yẹn fọwọ́ kọ ọmọ kékeré, ọmọ ọdún 7, ọmọ ọdún 5, òun náà ló máa fi dẹ́. O ò ní padà wá lo àgbàlagbà àbẹ́ni tó ní gbogbo nǹkan àgbàlagbà tó ti ń ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin, tó ti mọ bó ṣe lè tán ọkùnrin kó wá fọwọ́ kàn òun, kó fi dé ọkùnrin. Tó bá ṣe yẹn, ẹ̀ka ló ṣe. Nígbà tí mo dẹ̀ rí pé gbogbo ẹjọ́ tí mo wá, àlàyé tí mò ń ṣe yẹn, ẹ arábìnrin yẹn ó kàn ń bọ́ta, á jókòó síwájú kámẹ́rà ẹ̀, á lóun ṣe live, over 6 million, 10 million ló kàn ń sọ ohun tí mi ò. Mo wá wò ó pé òkè, èmi náà ní ohun tèmi náà lè fi jà tí mo dẹ̀ lè fi ṣàlàyé ara mi, nítorí tó bá ń sọ pé báyìí ló ṣe jẹ́ lọ, tó bá tètè sọ̀rọ̀ síta, àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Mo ṣe wá wò pé ìtàn tá à ń kọ lọ yìí, ìtàn báyìí ni. Jẹ́ ń change character àwọn méjì kan náà ẹ̀, kó jẹ́ orúkọ mi, kó jẹ́ bẹ̀rẹ̀ orúkọ mi, kó jẹ́ bẹ̀rẹ̀ orúkọ onítàn yẹn, kí n wá sọ ohun tó fàjà láàrin èmi àti ẹ̀, àlàyé tèmi ṣe tí ò fẹ́ káwọn èèyàn gbọ́ yẹn, kí n ṣe sínú fíìmù yẹn, kí n dẹ̀ tún jẹ́ kó yé pé Àlàáfíà lèmi ṣì wá, àti ohun tó tọ́ àti ohun tó tọ̀nà. Òun ṣe ibi tó ń rojọ́ mi gbà torí pé kò lè bá wí àwíjàre. Ẹ kì í fẹ́ kéèyàn takò yín, ẹ kì í fẹ́ kéèyàn sọ pé ẹ ṣe gba bí báyìí wò, because the only problem tán ní ni pé ẹ̀yin sọ pé báyìí ni ẹ ti tà síta. Èèyàn kan wá sọ pé ẹ wo bí n tẹ̀mí wò yìí.
And through social media.
Ẹ̀hẹ́n, ẹ ṣe jẹ́ ká fi báyìí wò, ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣe iṣẹ́ wọn, kán ṣe kán wádìí gbogbo dájú. Kí la wá padà wá ṣe? Àwa fi ṣe fíìmù yẹn. Mo wá pè ní ariwo tó dẹ̀ ń lọ jàrọ̀ yẹn pé, "Ah, ọkọ Ìyábọ̀, ọkọ Ìyábọ̀." Gbà tí mo ti oye, mo dẹ̀ wò pé tí n bá lò yẹn, á wọ́ àwọn èèyàn láti fẹ́ wò, wọ́n á lè rí message yẹn bẹ́ẹ̀. Àmọ́ kí la rí? Wọ́n tún yí mọ́ mi lọ́wọ́ pé, ah, kí ni? Mo wò pé irọ́ yín, tẹ bá ń para yín, tẹ bá para yín tán, tọ́lọ́run bá dẹ̀ lóhùn dé, ẹ̀ ní rí kankan mú bọ̀ bẹ̀. Wọ́n ò dẹ̀ rí kankan mú bọ̀ bẹ̀. Wọ́n ṣe gbá, wọ́n gbé gbèsè, wọ́n gbé lọ kóòtù. Ọlọ́run dẹ̀ gbà ṣàkóso. Mo yanjú, mo kẹsẹ̀ járí lórí wo yẹn. So, òun ló fa fíìmù.
Ṣé ọkọ Ìyábọ̀ lẹ àbí Yọ̀mí ọkọ Ìyábọ̀?
Ọkọ Ìyábọ̀ kan ni. Oye.
And anybody rẹ̀ ló lè jọ ọkọ Ìyábọ̀.
Anybody tẹ̀ ló lè jẹ́ Ìyábọ̀. Oye, bàbá Ìyábọ̀ wà. Oye, Ìyábọ̀ Aníṣulówó wà. Ìyábọ̀ Ọbásanjọ́ wà.
Of course, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ìyábọ̀ Òjó wà. Ìyábọ̀ pọ̀ lóríṣiríṣi.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, program kan wà tẹ̀tún ṣe. A rí tí ẹ kó àwọn àgbà òṣèré jọ. Kí ló má idea yẹn wá? Kí la idea yẹn gangan sà?
Ẹ ṣé gan, olótùú. Ṣẹ́rí, gbogbo wa náà la máa padà dàgbà. Wọ́n ní ìgbà mẹ́ta òun ni ìgbà ìdánilé ayé. Kálẹ̀ kó san wájú òwúrọ̀ lọ.
Àmín.
Yàtọ̀ sí pé bóyá àwọn bàbá wa yìí, bàbá mọ ìtàn yẹn, wọ́n ti ṣe iṣẹ́ ìdébi wípé nígbà tó ń ṣe kò padà, kò ṣe pé kò sówó bẹ́ẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wọn ò lé owó kíṣẹ́ iṣẹ́ àfẹsẹ̀ múlẹ̀, kẹ́bùn táwọn ní kó má kú mọ́ àwọn lára, òun ló wà lọ́kàn majority wọn. So wọn ò mọ bó ṣe lè ṣe business angle of their talent. Ó wá ti wá ń di wípé àti social media wá dé ń sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní social media account. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, ó ti di pé àwọn tó ń ṣẹ̀ ń jáde ń sìn ló fẹ́ máa lé, wọ́n fẹ́ máa gbàgbé àwọn tí wọ́n ṣe wàhálà iṣẹ́ yìí, débi pé ọmọ tó ṣẹ̀ dédé iṣẹ́ yìí, torí pẹ̀lú social media, ó fẹ́ sọ̀rọ̀ sẹ́ni tó ti dàbí òòṣà nídìí iṣẹ́ yìí. Àwọn òpè ṣebí nítorí pé àwa ta ni iṣẹ́ gan ta bá ń bẹ̀, ta dẹ̀ mọ rírì àwọn people yìí, ṣebí nítorí àwa náà dákẹ́ ni. Torí tó bá ti ń sọ̀rọ̀ sí wọn, á máa ṣe wá bí ẹni pé ká fún àwọn yẹn náà lésì, á fẹ́ di gbọ́n mi sí omi ò tó. Gbogbo tá a máa ṣe gbogbo yẹn lórí social media, ká máa bọ̀bọ̀ jáwùrà yẹn, ìwọ ò ṣe gbọ́pọlọ tó máa fún àwọn people yìí ní àpọ́nlé, kẹ̀dẹ̀ fi wọ́n síbi tó tó àti ibi tó yẹ. Tẹ bá wọ àwọn tí ó wà ní bẹ́ẹ̀ yẹn, wọ́n ti act, wọ́n ti command the acting àti culture, wọ́n ti gbé lárugẹ débi tó jẹ́ pé láì kọ̀wé gan, tó bá jókòó, they can tell you authoritatively ẹni tó ń pè ní àṣà, ìṣe àti iṣẹ́ tíátà. So la ṣe wò pé gbogbo àwọn mẹ́jọ yìí, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn late Pa Hubert Ògúndé, Pa Oyin Adéjọbí, Pa Ade Love, Dúró Ládípọ̀, Pa Dúró Ládípọ̀, Baba Kọ́lá, Moses Ọláìyá, Baba Sàlá, Then Pa Ògúngbè, Then Pa Kọ́lá Ògúnmọ́lá, and then Baba Fálétí.
Baba Sàlá. Ògúngbè.
So we realize that àwọn ti bá débi tó lápẹẹrẹ and they are in the category of a pioneer status. So a fún wọn ní Emeritus Professor of Performing Arts, honorary award ni o, but they are all senior actors of Nigeria. Then the likes of late Baba Olofana, late Babatunde Ominiran, Baba Suwe, Alhaji Yinka Quadri, Alhaji Adebayo Salami, Alhaji Taiwo Hassan Ogogo, Prince Jide Kosoko, Prince Dele Odule, Mama Rainbow, that is Mommy Dowu Phillips, Mommy Shola Shobowale, Mommy Toyin Afolayan Loladije. A lè kó gbogbo wọn at the same time because of resources. So we had just 26 of them To be decorated as senior actors of Nigeria.
26.
That is Professor of Performing Arts. So that tó bá máa fi di ọdún tó ń bọ̀, with more resources, then we'll focus on that alone. Then we can be able to do maybe 50 or 100 of them.
So it's going to be a yearly program.
A yearly program. So ìyẹn ló máa dàbí launch pad, torí pé tẹ bá wò ó, wọ́n ń gbàgbé gbogbo àwọn àgbààgbà yìí fún national honour. Ẹ wo irú stage tàwa yìí ní 2024, kọ́ máa ti fún Ọ̀gá Bello, Alhaji Yinka Quadri, Alhaji Ogogo ní national honour, Bóyá MON ni o, bóyá OON ni o, tó dẹ̀ jẹ́ pé àwọn tó ti kéré sí wọn, tó ti kọ́ gangan, tó tara wọn dìde, wọ́n ti ń gbà. Kí ló fà á? Torí àwa tó bí gangan àjọmọ̀ wọn di iṣẹ́ yìí À celebrate wọn.
Celebrate wọn.
Gbogbo ìta ṣètò ẹlẹ́yìn, kò síbi tẹ́mi fẹ́ káǹfààní kankan bẹ́ẹ̀ o. Kí n tó lè tiẹ̀ qualify fún, maybe in the next, maybe yà wò náà ẹ ti okay, maybe in the next 15, 18 years tó máa tó kàn mí, because to qualify you must have spent 35 years or more. Stages yẹn ni upcoming or trainee o. Tó bá ti lọ ọdún kan àbọ̀dún 2, ladder kan nìyẹn, you are on first step. The next step, you become a budding actor. Ayé ti ń rí ẹ, wọ́n ti mú ẹ díẹ̀, o ti ń ṣiṣẹ́ káàkiri oúnjẹ, then you become an actor. Tó bá ṣe acting yẹn for that period, to become a veteran actor, you must have spent nothing less than 25 years. I mean, you are acting consistently 25 years. So after 25 years as a veteran, then tó bá ti rí pé o ti wọ 35 years or more nídìí iṣẹ́ yìí, you can now be qualified and referred to as a senior actor of Nigeria, SAN. Isn't there?
Now, mo tún observe pé ẹ tún máa ń train àwọn ọmọ náà fún, because ọjọ́ tá à ń sọ yìí náà, at least I think we have over 20 new ọmọ tẹ́ tún train.
Ìwà oníkálukú òun ló máa ṣàdúrà fún. Tó ti yẹ yín? Ìwà oníkálukú ni. Tèmi ni pé ẹ̀tọ́ tí èèyàn ní pé tó bá wá kọ́ nǹkan, tó gba fọ́ọ̀mù, tó dẹ̀ ni mo fẹ́ kọ́ kínní fọ́dún kan, mo fẹ́ kọ́ fọ́dún 2, wá kọ́ tán, ẹ̀tọ́ ẹ̀ ni pé o ṣe dáadáa o, o ṣe dáadáa o, o yájú sọ́gà o, o yájú sọ́gà o, tó bá ti farabalẹ̀, tó ti parí ẹ̀kọ́ ẹ̀, o qualify láti sọ pé kó wá ṣe graduation. Ìwọ ló máa mọ̀ lọ́kàn ẹ pé ṣé iṣẹ́ náà dẹ̀ mo fẹ́ fi ṣe iṣẹ́ jẹun, nǹkan tẹ́ni kọ́ mi náà ni mo fẹ́ máa fi jẹ́yàn, mo fẹ́ fi lókìkí, mo fẹ́ fi tọ́mọ. Ó máa ti gbé ẹni ṣépè, ó máa ti ṣèkà fún un. Àwọn account tó máa ń bú ẹni lórí social media, mi máa wà lẹ́yìn ẹ̀, mo máa ń di ẹ̀. Ó máa ti sọ̀rọ̀ ọ̀gá mi yẹn ní àìdábì. Báwo ni iṣẹ́ tíátà ṣe fẹ́ gbé ẹ̀? Nǹkan tó fi ṣe ìṣẹ̀dá iṣẹ́ yìí kò fààyè gbà òun fún nílùú òyìnbó gan. Ẹ lè rí player òyìnbó tí club kan tó yẹ pé bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ láti academy, tó ń táyé bẹ̀rẹ̀ sí rí, tó ń fún un láì opportunity, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ń gbé wọlé, ó wá bẹ̀rẹ̀ sí ń play kó tó di pé wọ́n á tà á síbòmíì. Bóyá jà lọ́ fi tà á ní o, bóyá òun ló lọ fún rẹ̀ ní o, kó wá padà wá play ní club yẹn, kó wá score against club yẹn, kó bẹ̀rẹ̀ sí í dunnú. Ẹ ní rí òyìnbó kó ṣe rẹ̀ bó ṣe máa káwọ́ sókè tó bá score against club yẹn. Wọ́n máa kà á o, àmọ́ wọn ò ní bá wọn ṣàjọyọ̀ pé mo gbé ibi tí ara ẹ̀ ló ń gbé ṣubú. Ṣùgbọ́n tó o bá ti ṣàjọyọ̀ yẹn, á lọ ìjọ mi, torí pé òjò lè pààyàn wọlé kan lẹ́ẹ̀mejì. Ó sì lè padà wá sí club yẹn, àbí tó bá tún wá ń dúró ńdò pé wọ́n fẹ́ pọ́n ẹ lé, kí ló bẹ̀rẹ̀ náà sọ pé wọ́n tó ń yọ̀ wá ẹ, àwọn ò ní jókòó sínú stadium bá yín pọ́nlé o. Kò yẹ yín, so ẹ lè dá mu wá àwọn tó bá fẹ́ mọ̀, so kò ti yọ rẹ̀ kúrò. Ó wà ní jéró wájú, ó tún ní jéró ẹ̀yìn, àdìpọ̀ wá dúró sójú kan bí omi adágún.
Yomi Fabiyi máa ń tètè respond. Mo rántí ní bí some weeks ago or some months ago, mo fẹ́ get attention Yomi Fabiyi, mo kàn kọ sórí platform mi ní Yomi Fabiyi. Yomi Fabiyi now text me that Mr. Kasi kò sí.
Àwọn èèyàn ní wọ́n pe àkíyèsí mi sí pé à kí ló ṣẹlẹ̀, àwọn tó rò pé nǹkan ṣẹlẹ̀ sí mi, wọ́n dẹ̀ ní private number mi tó ń tè lẹ́yìn.
Mo rí pé ẹ kì í sopọ̀ mọ́pọ̀lọpọ̀ àwọn òṣèré náà, why?
Wọ́n ní ọ̀rọ̀ ló ń kó mo kó mo rò wá. Ẹ bá wo àtìbẹ̀rẹ̀, kò sẹ́ni tó ṣe pẹ̀lú òṣèré tó tó rú àwa, àmọ́ gbogbo bá ṣe ń ṣe tó náà, ẹ bá lọ wo history náà, bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, mi ì ní any scandal, mi ì ní bàjẹ́ bí kankan. Gbogbo àsìkò tó yẹ kó lù ẹ fi sáré pẹ̀lú gbogbo creativity àtẹ̀bùn tọ́lọ́run fún mi, orí àwọn colleagues náà ni mò ń lò lè tó ti wá ń di pé wọ́n rí ìgbà tẹ́ pé wọ́n fẹ́ lè máa sọ pé àbó fi ń ṣe nǹkan ni ní ìrúrú àwọn ní tíátà rí tó bá ń ṣoore fún wọn àbí tán níṣòro tó dúró tì wọ́n, nítorí bóyá orúkọ everybody, torí everybody ń wá orúkọ, owó wò dẹ̀ ni. Ó nira fún ẹni tó lórúkọ kó wá máa serve ẹni tó ní orúkọ bíi tiẹ̀. Kò sí gbogbo eré tó fẹ́ máa bá olórúkọ ṣe, impression tó fẹ́ máa tó create nìyẹn. Gbogbo nǹkan tó fẹ́ bá onítàn ṣe, Gbogbo ṣíṣe tó fẹ́ bá ṣe àbí ọ̀rẹ́ tó fẹ́ bá ṣe, èyí tó máa jẹ́ rọrùn tí ò ní pa ẹ́ lára ló gbọ́dọ̀ máa ṣe gẹ́gẹ́ bí olórúkọ. Ṣùgbọ́n èmi, tí òṣèré kan bá ń la ìnira kọjá, màá gbé orúkọ mi sílẹ̀ àti mo ṣe jẹ́lẹ̀, màá fara mi gbolẹ̀ kẹ́ni yẹn lè dìde àbí kí ìnira yẹn kó lè stop. Ẹni yẹn á wá rò ó rò pé ó dàbí pé mo tiẹ̀ ga ju ẹni yìí lọ. Wọ́n á máa fẹ́ máa tẹ̀mí ní tẹ̀ wọ́n á ohun tí Ọlọ́run fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Kò ń ṣe nítorí pé mo rí ẹ pé olókìkí jù mí lọ, àbò mọ̀yàn jù mí lọ, àbò jáde jù mí lọ. Ó kọ́ ohùn mi pé ìdí iṣẹ́ tá à ń ṣe ta pẹ̀lẹ́bí, èèyàn kan ṣáà ló máa wà nídìí alukoro, èèyàn kan ló máa wà nídìí welfare. Apá bíi tí wọ́n fi tọ́ èmi dìde ìdí iṣẹ́ yìí nìyẹn, pé ká máa mójútó ara wa, torí pé tí ọdẹ bá kú, ọdẹ ló máa ṣe, ló máa sin ọdẹ. Tí sójà bá kú, sójà náà ló máa sin sójà. So part yẹn gbádùn, mo dẹ̀ rí pé ọ̀tọ̀ níbi tó ń yí gbà. Àwọn tó bá tún wá ń dúró tó ràn lọ́wọ́ yẹn gan àti ṣubú ẹ̀ kó tó bá máa lọ wá padà wá rí pé àwọn ló wà ń di ẹ̀, torí pé wọ́n rí rí pé nígbà tó ti ràn àwọn lọ́wọ́ yẹn, má lọ rò pé ó ti ju àwọn lọ o. Àwọn ò dẹ̀ fẹ́ máa rí ẹ ní rí pé káwọn máa wà lẹ́gbẹ̀ẹ́ àbí lẹ́yìn. So ìwọ ló máa kọ́kọ́ fẹ́ panú ẹ̀, àfọbàjẹ́ máa di ọ̀tá ọba. Nígbà mo ti wá rí pé pẹ̀lú social media, mo wá rí àríṣà àti àrítàn gbogbo everybody pé ah, àwọn èèyàn ò bọ́ sí o. Ìwọ tí a bá jọ ń ṣe iṣẹ́ yìí, tó ta dẹ̀ ní nǹkan papọ̀, ẹ jẹ́ ká máa kọ́ máa ṣe ní offline. Ìfẹ́ ẹ̀rọ tá à ń ṣe lórí social media yẹn, ó ti pọ̀ jù.
Nǹkan mi bá yẹ.
Ibi tá a dẹ̀ máa ríra wa ní mo fẹ́ ṣe party, mo fẹ́ ṣe premiere, mo fẹ́ ṣe kíní kan, ìyẹn ò pa anybody wọn lára. Ṣùgbọ́n ìwọ níṣòro pé àbí bóyá kọ̀ rí pé ayé kò fẹ́ kẹ́yìn sí ẹ dé, àbí ó ti lọ ṣe kankan, ìjọ yẹn ló máa mọ̀ pé ò léèyàn. Èèyàn kan pèdè fún mi, ó ní ẹ ṣe máa wà diplomatic mọ́. Diplomacy láàrin onítíátà, àbòsí ni. Èmi ò dẹ̀ mọ́ ṣe, mi ì mọ̀ bó ṣe ń yín mú síyàn, mi ì mọ̀ bó ṣe ń báyàn ṣe kí n máa bá rẹ́rìn, kí n dẹ̀ máa ní nǹkan kan against ẹ̀. Nígbà tí mi mọ̀ ṣe jẹ́ ń dá wà mí, mo rí i pé báyìí lè ṣe bátọ̀ ń ṣe, pàápàá obìnrin mo lọ ń bá ṣe jù. Àwọn dẹ̀ lọ ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹjọ́ wo nítorí mo yọ̀dí.
Ẹ sọ.
Tí n bá ń bọ́kùnrin ṣe, má rò bí á gè ní mí. Ẹ understand?
Ó yé mi.
Mo dẹ̀ maintain kí n máa bá àwọn obìnrin rìn. Mo rí pé àwọn gan ní wàhálà mi jù. Mo ṣe ń ṣe pẹ̀lú lè láti wà pẹ̀lú mi, o tún lọ ń bá obìnrin lè ṣe. Èmi ọ̀n dá mi fẹ́yàn kan, mo fẹ́ wà pẹ̀lú. Mo wá rí pé iṣẹ́ yóò gbà bẹ́ẹ̀. Wọ́n rí ẹ pé ṣe bó lórúkọ nìwọ náà, ó dẹ̀ gbórúkọ ẹ dúró sójú kan. So kémi tó mọ̀, mo ti ń kọlu eléyìí ní kíní kan lọ, ẹ máa pé ẹ máa lo kan láwọn fake account, àwọn kan mi tó kàn fi attack mi. Mo dẹ̀ ń mọ̀ lọ́kàn ara mi pé ìwọ ló wà ń di ẹ̀ o. Àti wá pé orúkọ onítàn yẹn direct á lè, nítorí pé ṣé orúkọ òun bẹ̀ bọ̀. Èmi mọ̀, àwọn ará social media, àwọn fans ò ní mọ̀ pé èmi tí mò ń tara yìí, tí mò ń sọ pé ẹni báyìí ó ń dáná yá mi lábẹ́ bọ̀ lórí péjì ẹ̀, ó dàbí èèyàn Ọlọ́run. Àwọn tẹ́lẹ̀ rí, wọ́n dẹ̀ ti ń rí rí pé social media láti ń kó èrò Johnson. Àwọn kan ò fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ pẹ̀lú orúkọ wọn, ṣùgbọ́n ọ̀pọ̀ nú ìkà àti ẹ̀mí òkùnkùn tó wà lórí social media, ọwọ́ wọn ló wà. Èmi máa sọ fún yín categorically, àwọn blog tó fi ń ṣe ìkà, tó ń jẹ́ pọ́n popular, tó ń ba yàwọ̀ jẹ́, àwọn onítíátà ni ó dàbí finance, àwọn ní ring leader, àwọn wọ́n pè wọ́n ní syndicate. Àwọn tó jẹ́ olórí ń bẹ̀, àwọn onítíátà wa táwọn èèyàn rò pé àwọn like ni, ṣùgbọ́n Ọlọ́run wá ṣe kí ni? Ọlọ́run ṣọba àbòsí, àwọn náà rí bàjẹ́, wọ́n ń ké pariwo síta, wọ́n ọkàn wọn ò balẹ̀. Gbogbo ìbàjẹ́ tó ti ṣe, irú àwọn tá a ṣe nǹkan kan tó jẹ́ pé gbogbo ayé wa la fi filẹ̀ pé ẹni yóò gbọdọ̀ ṣubú, ogun yóò gbọdọ̀ wọ́ ẹni lọ, tó jẹ́ pé àwa náà lọ wá bọ́ sí kọ̀rọ̀ tán ní káwa náà ká má jẹ́yàn wọn. Wọ́n achieve lápá kan, ṣùgbọ́n àwọn náà, ohun tó wà nílẹ̀ fún wọn Ohun tó ń jẹ tó sì ń padà kò tí ì jẹ wọ́n dáadáa.
ó pọ̀.
Bó ṣe jẹ wọ́n díẹ̀, ó lọ jẹ nǹkan míì. Tó bá máa jókòó tí wọ́n tó bá ráyè, á jẹ tàárọ̀, á jẹ tọ̀sán, á jẹ talẹ́, á jẹ sàárì.
Bàbá, àwọn tó fẹ́ ṣe tíátà ń sìn, mọ̀nà wo lẹni fún wọn ká máa lọ?
Ẹ à gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ ṣiṣẹ́ tíátà tó wù ú, lákọ̀ọ́kọ́ ná, kọ́kọ́ mọ kí ni ìdí tí a ṣe dá ẹ. That is the purpose for your life. Ẹ̀kejì ibẹ̀ tó wà very important, èmi ò ní tàn èèyàn sà ní gbogbo àwọn tó ń ṣe tíátà, èmi ò mọ̀ bọ́ yẹn ń package, mi ò mọ̀ bọ́ yẹn ń pa irọ́, mi ò mọ̀ yàn tàn. Talent 20% ni o. Òun ló ṣe sọ pé talent is never enough.
Tó bá ti mọ what works for you, tẹ̀sán mọ́. Tó bá jẹ́ pé ẹ̀bùn ló ní kó tó di pé wọnú tíátà, pé o mọ̀ ń pa bó ṣe ń ṣe fóònù, o mọ fóònù tún ṣe. Tó bá ní ẹ̀bùn 20%, tó bá pí ẹ máa, tó bá ti ń lọ, tó bá ti rí actor kan, fóònù ó láwọn ẹ̀fà bẹ́ẹ̀, fóònù yẹn bó ṣe ń wò yẹn, ẹ̀jẹ̀ bá yín sáré túnṣe, kó máa fi yẹn sacrifice. Ẹ̀yìn sàjẹ́ bá yín túnṣe, bóyá arúgbó fóònù yẹn ń ṣe ràkọ̀ràkọ̀, ó lè má gba owó, kó lo ẹ̀bùn yẹn àti ẹ̀kọ́ yẹn kó fi wọlé sẹ́ni yẹn lára, kó pẹ̀lú ìrẹ̀lẹ̀ ní o, torí ìyẹn gangan ló máa gbéyàn lọ síbi gíga. Extreme humility. Then you must be willing and you must be willing to submit for thorough mentorship. How do you get into the industry? Ọlọ́run kan, I have talent. Kọ ilé ṣáà bára mi bẹ́ẹ̀, talent wèrè wo? Iṣẹ́ tíátà, a lè máa kọ kóòtù síwájú kíní kan, you have to be talented and be prayerful. Àdúrà ò rán.
Ẹ́?
Oh bàbá, Jésù ò act fíìmù. Iṣẹ́ fíìmù, iṣẹ́ ayé ni. You must, ó máa ẹ kò sí bá ṣe fẹ́ package ẹ̀. In theatre, you must give to Caesar what belongs to Caesar. You must be willing to practice and practice. You must be willing to submit yourself to thorough mentorship. You must be willing to sacrifice. Kí Dangote tẹ̀lé ẹ wá sínú industry, tí o ò bá ṣọ́ra, ojú máa jọ ti owó àtẹ̀yìn méjì papọ̀, wàá kọ́ wà níbì kan ni, rédà bì kan ni, wàá máa fagídí wá orúkọ yẹn. Ẹ̀ ń ṣáà rí mi, social media náà ló máa wàá rí pé gbogbo orúkọ ẹ máa dìrọ̀ mọ́ social media or a particular app. Ẹ wo àwọn òkìkí táwọn èèyàn ní sí, app ló ń gbé òkìkí mi dúró. Kò ń ṣe ẹ̀bùn tán ní, kò ń ṣe ohun táwọn èèyàn mọ̀ pé wọ́n ṣe. Tí app yẹn bá jápo, Kò sí nǹkan tó máa syndicate yọmọyọmọ tó ń ṣe yẹn, because gbogbo ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn kò ní substance of creativity and the depth of the job.
Ó jáde.
Òótọ́ yẹn ṣáà ní sọ ni. So wá ọ̀nà tó máa kọ́kọ́ fi ní depth of the job, kó wá fi ẹ̀bùn àti ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ọgbọ́n ọnú. Ṣé kí n kọ́kọ́ máa tẹ̀lé ní ẹni mo rò pé tí n bá tẹ̀lé amú fara ẹ̀ balẹ̀, má wá ṣubú onítàn, má ṣàbòsí ẹni tó bá lu tara ẹ̀ dìde, kó jẹ́ àkàbà báyìí lẹ́ni yẹn fún ẹ, má sáré pé mo fẹ́ dáná sun àkàbà yẹn kó jó, èmi ti gbàbẹ̀ kọjá. Ó lẹ́yìn àwọn èèyàn lè máa tàn yín lórí social media nígbà tó náà ti bẹ̀rẹ̀ sí ń rí ẹ pé wọn náà ti ń gather flesh, ó wá mú ìṣáná, ó dá lu àkàbà tó bá gòkè. Wọ́n wá ń sọ fún ẹ pé ẹ ó dáná, ó dáná ni, ìwọ náà ti ń gòkè, òkè kọ́ ló ń gùn. Ah, bàbá.
Ah, in fact, ẹ ṣé gan gbogbo ẹ̀yin tẹ́ tí ń wo program yẹn látàárọ̀. Yomi Fabiyi, báwo la ṣe mọ́ra gan náà?
Positively la fi mọ́ra.
Yes, positively.
Ẹ torí bí náà ti ń gbọ́ Kasnati, àwọn tó yẹ ah Kasnati, àwọn náà, ok, jẹ́ ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ gentleman. Nígbà tó dárúkọ mi, Yomi Fabiyi, ok, then béèrè àwọn èèyàn ní à ṣé kò sí nǹkan tó ṣe mí? Àwọn olólùfẹ́ mi tẹ̀lé wá bá mi ṣe mí, "Are you okay?" Kasnati kò sọ Yomi Fabiyi, ọ̀rọ̀ bóyá ẹ fẹ́ sọ pé olódì mi jáde láyé àbí Ẹ ọ̀ mọ nǹkan tó jẹ́.
Ah, no.
Wọ́n wá wò pé èmi ò mọ nǹkan tẹ́ni yẹn ṣe gbé síbẹ̀ o, bóyá ọgbọ́n nǹkan burúkú ni o, àbọ̀ ní nǹkan kan lọ, àbí nǹkan ti lọ sọ wọn pé àwọn rí Yomi Fabiyi o, ó ti kú o, kí n tẹ̀sí sọ fún wọn pé ẹ má lọ tẹ̀ ẹ́ jìnnà ju o.
Okay. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wò wá káàkiri àbáyé báyìí tí ó wù wọ́n láti wá train lọ́ndà yín. Báwo làwọn èèyàn ṣe lè get yín báyìí?
Wọ́n send message sí mi ní orí Facebook àbí Instagram or nọ́mbà yìí, kọ́kọ́ send WhatsApp message sí báwọn fẹ́ ṣe fíìmù, wọ́n máa pè é. Kọ́ WhatsApp chat only to 08029062692.
Once again, sir.
080 290 62692.
92. That's the number. Ẹ gbọ́ nǹkan tó ń sọ o, WhatsApp only.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean.
Cash and Carry, ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.